Ẹni ẹ mọ̀ sí nǹkan, àmọ́ ìrànyàn wá kóòtù. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ rán mi lẹ́wọ̀n, ẹ ní ẹ̀rán Gbàdàmọ́sí wa, ẹ̀rán Akínsẹ̀rúlẹ̀ wa, ẹ̀rán àwọn èèyàn jàǹkànjàǹkàn wa, ẹ̀rán fi OPC máa fi wá takò mí kóòtù. Ọ̀jí OPC ni, Ọmọjọmọlọ OPC ni, Akeem Asalu OPC ni. Kí ni OPC ń ṣe ní ṣọ́ọ̀ṣì? Ìṣòro wa ní lórílẹ̀‐èdè ni pé a gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa gẹ́gẹ́ bí Ọlọ́run, a sìn Ọlọ́run.
Ṣé ẹ̀yin náà ti gbé òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run?
Ah, tó máa ń sọ pé èèyàn fẹ́ràn òjíṣẹ́ Ọlọ́run, èmi number one. Mo fẹ́ràn Dr. Dike Olúkọ̀yà. Ẹnì kejì mo tún fẹ́ràn Mountain of Fire ní Pastor Kẹ́hìndé. Mo ti jẹ̀yà, mo lọ sọ́gbẹ́ ẹ̀wọ̀n, kò wá nítorí ti tèmi ò ní sin Ọlọ́run mọ́. Ẹ má fọlọ́run lẹ́ o, torí ńgbà tí mo débi kan, mo ní mo ní sin Ọlọ́run, Ọlọ́run yẹn fún ara rẹ̀ wá fi ara wọ̀n mí.
Ó dé stage kẹ́yìn gan fúnra yín sọ pé ẹ̀ ní sin
Mo ní mo ní sin Ọlọ́run mọ́. Sin Ọlọ́run, má sọ pé àfa kan ṣẹ̀ àbí pásítọ̀ kan ṣẹ̀, ó wà ní sin Ọlọ́run. Sin Ọlọ́run ẹ̀, má sin pásítọ̀ ẹ̀. Èmi ló yẹ kó máa pè ní bó ṣe lọ ló ṣe bọ̀. Ṣùgbọ́n mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ṣe mí lóore, tẹ́ gbọ́rọ̀ mi, tẹ́ ṣe mí lóore láti tọ́jú ara mi àti tọ́jú ẹbí mi. Mo dúpẹ́ gidi gan, mo mọ̀ lóore. Yorùbá Gidi ó gbé wa jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń bínú. Ṣé òótọ́ kọ́ là ń sọ ni? Ṣé ó dìgbà tí wọ́n bá máa purọ́ kó tó dẹni gíga Nàìjíríà yìí ni? Ọgbà ẹ̀wọ̀n dá o. Ẹjọ́ tó rọ lọ́wọ́ tó òyìnbó tó gbẹ́sìn wá fún wa, tó ń gbére wèrè wá fún wa ni. Òyìnbó ló gbẹ́sìn wá fún yín o. Ẹ̀yin bàbá mi nínú Olúwa tẹ̀lé ń gbọ́ mi yìí, missionary school lẹ lọ lọ́fẹ̀ẹ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbà ẹkú ètò. Bọ́mọdé bá jí àsọkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Mo wárí fáyé, Èdùmàrè ọba fàṣẹ sọ̀rọ̀ ìbà rẹ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò yìí. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ ni bàbá wí, bẹ́ẹ̀ sì ni. Tó lónìí ẹ̀ tún láǹfààní àti gbọ́ wìrìwìrì. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olótùú.
Pásítọ̀ Olúwafẹ́mi, ẹ bá ń dákọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ mi ni Pásítọ̀ Olúwafẹ́mi James Jimoh.
Pásítọ̀ tó ti fìgbà kan rí jẹ́ pásítọ̀ nínú ìjọ MFM, Mountain of Fire and Miracles Ministry.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olótùú.
Ẹ ní ọ̀rọ̀ kan tó ń gbénú yín gbé rùgàrùgà, ṣé èsì pé ẹ fọ̀gbà yẹn ga lórí ètò yìí lálẹ́ yìí? Àwọn èèyàn ń wò wá.
Olótùú, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó ń bẹ lókè òkun. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn pé wọ́n sọ mí dé èèyàn padà. Mo dúpẹ́ gidi gan-an ni. Mo fi ẹ̀mí ìmoore rùn sí gbogbo àwọn tó nawọ́ sí mi pátápátá pátápátá pátá.
Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ kí n kú, torí a ti rìn ní bèbè kú. Ó ní bèbí tí ẹ rìn láàrin àfojú àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan. So mo ti rí ikú, ṣèbí ló yẹ kó máa pè ní kò kú mọ́, torí ẹni tó bá lọlé ẹkùn tó bọ̀ káàkiri kú ewu. Gbogbo ẹ̀yin tẹ́ náwó sí mi, mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ Honourable Justice A.O. Williams tó fi mílẹ̀ tí Ọlọ́run lò. Tọ́ba náà àwọn jọ́ọ̀jì ò dáa.
Ní àwọn adájọ́ ilé ẹjọ́.
Adájọ́ da, wọ́n da, torí àjẹ́ nǹkan kan tó fi fi wálẹ̀.
Kì í ṣowó lẹ gbé lọ.
Ó ṣòwò, ó ṣòwò. Kò dẹ́ jẹ́ pé a lọ ń ràrò kọ. Ẹni tó wà lọ́gbẹ̀wọ̀n, alátọ̀gbẹ̀wọ̀n, kò wọ Black Maria, kò easy. Ha, inú Black Maria pẹ̀lú ṣéènì lọ́wọ́, kò easy. Àmọ́ nú àánú ẹ̀, inú ẹ̀ náà ni adájọ́ Justice A.O. Williams tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ tó fi fi wálẹ̀ pé ká máa lọ. Nígbà tí adájọ́ bá ní kíyàn máa lọ lóòtú, ó túmọ̀ sí pé ó lẹ́sẹ̀ lọ́rùn. Kí la wá ń sọ nípa fídíò tá à ń sọ nípa diagram? A bára wa jà láti lè jẹ́ kí ọmọ kan mọ̀ nǹkan pé àwọn kan wà ní gbèkùn, àwọn kan ń jìyà ìmọ̀dí. Tá à ń sọ nìyẹn. Mo lè fi tọ̀wọ̀tọ̀wọ̀ dúpẹ́ lọ́wọ́ Justice Mbaka. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ judiciary system. Ẹ ṣé, mo dúpẹ́. Mo lè dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọn ò jẹ́ ká kú sí SARS. Promise, mi ò mọ ibi tó ń gbé lọ báyìí o, àmọ́ bó wà ní o, bóyá kò sí o, bóyá ìyàwó ẹ̀ wà ní o, SARS tó ti ṣiṣẹ́ ń gbà yẹn àti Gàjí.
Ọ̀nà wo làwọn méjèèjì yẹn ò fi jẹ́ kẹ́ kú sí ọgbà SARS?
Ah, Promise yẹn ló sọ wípé wọ́n gbọ́dọ̀ gbé wa kúrò níbẹ̀ yẹn ní ọjọ́ yẹn, torí alẹ́ ọjọ́ yẹn náà bá pa wá. Ọjọ́ kejì yẹn ó ló so ṣéènì sí wa lọ́wọ́, ló so sí mi lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí criminal, torí ó ti rí òótọ́, ó rí òótọ́. Nígbà tá a gbé bọ̀ ẹ̀ la èèyàn fẹ́ jalè, ẹ̀ ká bọ̀ mọ́ lọ́wọ́, ó fẹ́ jí offering, ẹ̀ ká nǹkan mọ́ lọ́wọ́. Ah, ó ní ilé ìsóhun ló sọ pé ló gbé wa lọ sọ́dọ̀ Gàjí, torí adigunjalè náà pè wá. Gàjí dẹ̀ wò ó pé ah, irọ́, ó dẹ̀ wò wá. Èmi ò tẹ́ mọ àwọn ìrírí tí yóò mọ̀. Ó dẹ̀ ní kí n ṣọwọ́ báyìí, mo ṣọwọ́ báyìí, ló ní ká tọwọ́ padà. Ó ní àwọn eléyìí ò ń ṣe adigunjalè. Ah, ẹ mọ ohun tí ó yé yóò lótú.
Gàjí yẹn ló jẹ́ bí ọ̀gá ní
Ó ní ọ̀gá ń gbà tá à ń sọ yìí.
Ní iléeṣẹ́ ọlọ́pàá SARS náà.
ní SARS.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà. Ó ní kó wa lọ court, tó end of the road ni wọn bá waste wa. Ibi tó ti so ṣéyìn sí wa lọ́wọ́ nìyẹn. Kéèyàn lo 3 months, 3 months, January to March, April 10. Ẹ mọ̀ pé mo ń gbogbo nǹkan kọ́ léèyàn máa rántí orí ọ̀fẹ́ Ọlọ́run ni látó lọ kóòtù, wọ́n tó lọ jù wá. Àṣà ń lọ ni mo pé àlọ́ rámirámi láàrin nìkan wá ní òun kọ́ ní òun gbìyàn kan lọ síbì kan. A gbọ́dọ̀ máa tanra wa níbi tá a dé yìí. À ń ṣọmọ kékeré mọ́ ní èjì tí mo dé yìí. Èèyàn kan lè sọ pé ibi kan máa fóúnjẹ sí. Mo mọ ẹni tó ń ṣe tèmi, mo mọ ẹni tí ò ṣe tèmi. So ọlọ́pàá gidi wà, wọ́n wà lábẹ́ òfin tó ń gba rìbá, wọ́n wà bẹ́ẹ̀ dẹ́ ìdàkejì náà ni. So yẹn náà mi ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Àmọ́ ibi tó wà lé ní o, bọ̀ à ń dúpẹ́.
Ẹ wò pé lẹ́yìn ọdún 9 ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ ti lò lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí ẹ ò mọ̀ díẹ̀, tí ilé ẹjọ́ sì ti dá yín láre, bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń wo ètò yìí fúngbà àkọ́kọ́, àwọn ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ pa Daddy G.O.
Olúkọ̀yà.
DK Olúkọ̀yà, tí wọ́n sì fẹ́
jí offering
owó tí wọ́n ń dá nínú ìjọ, pé wọ́n fẹ́ jí kó lọ pẹ̀lú ìbọn àti àwọn nǹkan ìjà míì, kó tó di pé ilé ẹjọ́ wá dá wọn láre pé wọn ò mọ ọmọ ẹ̀ṣẹ̀ àti pé wọn ò jẹ̀bi ẹ̀ṣẹ̀ ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kankan. Ẹ wá ń jẹ́ kó di mọ̀ báyìí fún wa pé Ó wù yín láti fi ìmoore hàn fún àwọn tí Èdùmàrè lò tí ikú fi fò yín dá.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ ti bá a dórí àwọn ọlọ́pàá tí Ọlọ́run lò.
Àwọn ọlọ́pàá Wọ́n lò. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Gàjí àti Precious. Ìpele tí Precious yìí ṣe fún wa ńgbà yẹn ni Precious àti Ọlá ló wà nípò IPO wa ńgbà yẹn, àtòrí Ọlá òun fẹ́ rí wa, àwọn apá yín ni amúrọ̀bà. So ẹ mọ̀ pé end of the road ni. So ó wá sọ wípé tí wọ́n bá ti pè wá, ká má dáhùn, bá ti pè ká má dáhùn, Olúwafẹ́mi má pè má dáhùn. So ṣé ń sinmi lọ́wọ́, ṣó sinmi lẹ́sẹ̀. So a máa máa wọ́ra wa ni, a máa wọ́ra wa from one place to another. So ẹ pè mí lálẹ́ yẹn nìyẹn, mi ṣe dáhùn nìyẹn. Ká ní mo dáhùn ní alẹ́ yẹn, òkú lẹ́lẹ́jà ń tà. SARS ò ń ṣe ibi tí ó yàn ń lọ tó máa dákẹ́ pé ta ló ń gbọ́dọ̀, ta ló fẹ́ sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀, lábẹ́ ọ̀run nìyẹn, ó lè sọ anything. So kéèyàn larú ibẹ̀ kọjá, àwọn ewu àkọ́kọ́ nìyẹn tó fò mí dá. Ewu ẹ̀kejì ní ìgbà tó ń làdí ìbọn mọ́ mi láyà, tẹ́jẹ̀ ń bẹ̀rẹ̀ sí ń jọ mú mi. Kẹta ni apá yẹn sì wà ń bí o, apá ibi tó ti làdí ìbọn mọ́ mi wà ń bẹ́ o.
Kì í ṣàyà nìkan.
Kò ń ṣàyà nìkan o. Ṣégbà tó ń la ìgò ọ̀, ẹ rí pé ọwọ́ mi gan kò straight, ó máa ń gbọ̀n gbà mí ni, wọ́n máa gbọ̀n ni, ó ń gbọ̀n. Tó la 7 Up mọ́ mi lọ́wọ́ pé kí n gbé sórí engine block. So àwọn ikú tó là mí nìyẹn tí mo làjà nígbà tó gbé mi lọ sí Third Mainland Bridge. Ah, ẹ̀rọ ló ń bà mí nígbà tó gbé mi sínú mọ́tò ẹ̀yìn búùtù ni, tá máa wọ́ mi kiri, tá máa wọ́ mi kiri. Ṣé ẹ̀ mo fẹ́ sọ ni? A máa dúpẹ́ ni. A fi bá tiẹ̀ kankan jẹ́, a fi sọ ìrírí tiwa ni.
So lónìí, ọpẹ́ lẹ mú wá.
Ọpẹ́ ni mo wá Gbogbo wọn pátápátá.
fún gbogbo àwọn tó dúró tì yín. Jálẹ̀ ọdún 9 tẹ́ wà nínú wàhálà yìí, àsìkò tẹ́ wà lágọ̀ọ́ ọlọ́pàá àti nísìnyí tí àwọn èèyàn káàkiri àgbáyé dìde fún yín.
Bẹ́ẹ̀ ni sà. Mo dúpẹ́ gidigidi.
Ǹjẹ́ lẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ làwọn lọ́ọ̀yà tí wọ́n láwọn fẹ́ dìde láti jà fún yín, tá à ń sọ fún wọn pé wọ́n sì ní sùúrù láwọn àsìkò tí wọ́n pè?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pàápàá.
Ẹ wọ́n rí pé tí mò ń sòótọ́ ni, because Yorùbá ní láì ga yo onírè lọ. Adájọ́ ò lè fi àwa lẹ̀ tẹ́lẹ̀ gbé diagram wá, ṣe fi ń tẹ́ gbé wá sí kóòtù yẹn, ẹ gbé fídíò wá. Adájọ́ dẹ̀ wò ó pé ká máa lọ láì dẹ́ṣẹ̀. Ah, báwo ni mo ṣe ní dúpẹ́? Òun ṣagbára wa tájádọ́ wa ní kọlọ́pàá kọ́, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Alọ́ nìyẹn o. Ìyẹn kan dẹ̀ wá mí kan ló ń gbàdúrà, ó bá tọmọlọ́mọ jẹ́. Ah, kò sí nǹkan tá a lágbára ju pé ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn judiciary system àti àwọn lọ́ọ̀yà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tún dárúkọ lọ́ọ̀yà tó dúró fún wa, Prince Adémọ́lá. Àwọn agbẹjọ́rò gidi wà o tí wọ́n ń gbàbẹ̀ tẹ́lẹ̀ o. Bàbá yóò gbàbẹ̀ tẹ́lẹ̀, kò gbà lábẹ́ bó ti wù kó rí, ó dúró tì wá ni. Ọjọ́ tí mo fi jáde, mi ò rò pé ó pe family mi rí pé kọ́ mú ₦5 wá. ₦5 kò gbà.
Barrister Prince.
Prince Adémọ́lá Adéwálé tí iléeṣẹ́ wọn wà ní ọgbà á wà ní bí ò bá ní wá, àti Mr. Giwa, Barrister Giwa, àtàwọn méjì mo lè dárúkọ. So àwọn human rights mọ̀ wípé èèyàn ń wí, èèyàn lè wí ní ilé ẹjọ́ kẹwàá sọ wípé ẹ kò wí ní. Báwo ni ṣé adájọ́ tó dájọ́ fún mi yẹn, ṣé wọ́n mọṣẹ́ ni?
Ṣùgbọ́n legal adviser fún ìjọ MFM ti jáde síta, wọ́n dẹ̀ ṣàlàyé wípé àwọn kò wú àwọn láti rán èèyàn kankan lẹ́wọ̀n, wípé làwọn kùdìẹ̀kudiẹ kan ṣe wà nínú nílé ẹjọ́ nígbà táwọn ń gbẹ̀sùn lọ́wọ́ tó mú kí ilé ẹjọ́ dá yín láre.
Mi ò bóyá ẹ̀yin náà láǹfààní àti rí fídíò yẹn.
Èmi ò wo fídíò mi ò, torí èmi ní heart problem. So ohun tó tún máa fún mi ní nǹkan gbogbo gbà, kò sígbà tẹ́yẹ ẹ̀jẹ̀ yìí ọmú mi níbi iṣẹ́ dẹ́kẹ̀rẹ̀. Àwọn ọmọ ìṣẹ̀ lọ́ra wọn níbi iṣẹ́, wọ́n mọ̀ pé tí ẹsẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sà, ẹni tó bá lẹ́lẹ́rìí ohun òsì tó ẹsẹ̀ yìí bá bẹ̀rẹ̀ àmọ́ lẹ́sùn à máa ń darọ ni o. Èmi tí mo tó bá bẹ̀rẹ̀, màmá mi tó dàgbà tó rẹ̀ ni pé mo ò tí mọ nǹkan tó màmá yẹn dúró. Tẹ́sẹ̀ yìí bá ó máa lọ ni ẹ mọ̀ pé rabọ̀rabọ̀ ẹ sì wà ń bẹ́ẹ̀, mo dẹ̀ tún ń rìn. So mo ń dúpẹ́ gbogbo ìtàn sọ yẹn kò ń sọ̀rọ̀ àwa wí. Ẹni ẹ̀ mọ̀ sí nǹkan, àmọ́ ìrànyàn wá kóòtù. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ rán mi lẹ́wọ̀n, ẹ ní ẹ̀rán Gbàdàmọ́sí wa, ẹ̀rán Akínsẹ̀rú rẹ̀ wá, ẹ̀rán àwọn èèyàn jàǹkànjàǹkàn wá, ẹ̀rán fi OPC máa fi wá takò mí kóòtù. Ọ̀jí OPC ni, Ọmọjọmọlọ OPC ni, Akeem Asalu OPC ni. Kí ni OPC ń ṣe ní ṣọ́ọ̀ṣì? Àmọ́ yẹn kọ́ làwọn nǹkan wọ́n lè mọ̀ wípé bẹ́ẹ̀ èmi ìdáríjì gbọ́dọ̀ wà láàrin àwa tá a jẹ́ onígbàgbọ́ àti mùsùlùmí. Àìsí ẹ̀mí ìdáríjì ló jẹ́ ká wa lọ jìyà yẹn.
Ẹni sọ wípé wọn ò lẹ́mìí ìdáríjì, ṣó ní ẹ̀ṣẹ̀ kan tẹ́yìn ṣẹ̀ Dr. DK Olúkọ̀yà tàbí ìjọ MFM?
Ẹ ṣe olóòtú o. Nígbà tí ọlọ́pàá gbé mi dọ́dọ̀ wọn, àì mọ̀ bóyá béèyàn bá rìn orí mi, bóyá mo ti ṣẹ̀ṣẹ̀ kan tí mi ò mọ̀, tọ́ dẹ̀ ti gbé mi dọ́dọ̀ wọn tí mo dẹ̀ ti wà láhálí ọlọ́pàá pẹ̀lú bẹ̀rù ya, ó lè dáríjì mí kémi máa bá tèmi lọ. Àìdáríjì mi jọ yẹn ló kó mi sínú wàhálà ọdún 9 tí mo lọ Èmi ò ṣẹ̀, bóyá mo ti ṣẹ̀ tó ń gbọ́, ṣèbí mọ́gbà tó ń rí mi tí mo déwájú wọn, mo dẹ̀ wọ́n dàbí agbẹjọ́rò ni, wọ́n dàbí olùgbàlà fẹ́mi ní ọjọ́ yẹn tí mò ń sọ yìí ni.
Ṣó lẹ́ṣẹ̀ kan tẹ́yìn ti ṣẹ̀ wọ́n ni?
So gbogbo ìdùnnú mi ni pé a máa ní ẹ fi ọmọdé ilẹ̀ kó máa lọlé, má wá síjọ mi mọ́. So gbogbo àwa tá a já lágbára, tá a bá ń ríra gẹ́gẹ́ bí alágbára, ṣùgbọ́n tó wà nú ayé wa yẹn, ẹ jẹ́ a máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ pé ẹ lè ẹ̀yin kọ́ lọ́lọ́run. So ìṣòro wa ní lórílẹ̀‐èdè ni pé a gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa gẹ́gẹ́ bí Ọlọ́run, a sin Ọlọ́run.
Ṣé ẹ̀yin náà ti gbé òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run?
Tó máa ń sọ pé èèyàn fẹ́ràn òjíṣẹ́ Ọlọ́run, èmi number one, mo fẹ́ràn Dr. DK Olúkọ̀yà. Ẹnì kejì mo tún fẹ́ràn Mountain of Fire ní Pastor Kẹ́hìndé. Mo fẹ́ràn wọn. Máa ń fẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe ni.
Àwọn ni role model yín.
Àwọn no. Olúkọ̀yà yẹn máa dúró báyìí ni, gbogbo báyìí ṣe yẹn mo fẹ́ ni mo fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní. Pastor Kẹ́hìndé, gbogbo báyìí ṣe lèmi náà fẹ́ ṣe, kí ó kẹ́ fi lè mọ̀ wípé mi ò ní nǹkan kan against wọn. Ó bá jẹ́ pé èèyàn ṣèṣì ṣe èèyàn tí ó mọ̀ òní tó wà lọ́kàn tèmi nígbà tí mo dé ọ̀dọ̀ wọn gbà, bàbá bóyá a ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀, torí èmi ò lẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n, tọ́dẹ̀ wọ́ mi dé ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bí obìnrin tó ń bá níbi àgbèrè tí Jésù dẹ̀ sọ pé ẹni tí ó bá mú bóun dẹ́ṣẹ̀ rè kó mú ká òkúta kó sọ. So mo rò pé gẹ́gẹ́ gbà tí mo dọ́dọ̀ bàbá mi nínú Olúwa yẹn, wọ́n á sọ wípé ọlọ́pàá ẹ fọmọdé lẹ̀, àyànjú ẹ̀ láàrin dàbà. Ó tán. So Bíbélì náà sọ pé bóyá a gbọ́dọ̀ gbéra wa lọ sáàrin aláìgbàgbọ́ láti dájọ́ fún wa. Kẹwàá sìn mí sìn mí sìn mí sìn mí sìn mí ẹ sìn mí dé ilé ẹjọ́. So ìyẹn tẹ́mi sọ wípé kò sẹ́mi dáríjì. Èyí ò jẹ́ lè sọ fún mi pé ẹ báyìí ni mountain ibi tí mo wà, nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. So a gbọ́dọ̀ máa rí àwọn òjíṣẹ́ Ọlọ́run pé Ọlọ́run lò wọ́n ni, ẹran ara lè gbé wọn wọ̀. Má dẹ̀ ti torí pé mo ti jẹ gbogbo ìyà yìí, mo ti jẹ̀yà, mo lọ sọ́gbà ẹ̀wọ̀n, kó wá nítorí ti tèmi ò ní sin Ọlọ́run mọ́.
Ẹ má fọlọ́run lẹ̀ o, torí ńgbà tí mo débi kan, mo ní mo ní sin Ọlọ́run, Ọlọ́run yẹn fún ara rẹ̀ wá fi ara wọ̀n mí.
Ó dé stage kẹ́yìn gan fúnra yín sọ pé ẹ̀ ní sin lọ.
Mo ní mo ní sin Ọlọ́run mọ́. Ìgbà tó Ọlọ́run fúnra rẹ̀ wá fi ara ẹ̀ wọ̀n mí, ohun tó ń ṣe wá ni pé à ń fẹ́ kí pásọ̀ kó yan àwẹ̀ fún wa, à ń lè gbàdúrà, à ń lè gbàwẹ̀. Bíbélì sọ pé àwẹ̀ tèmi Ọlọ́run ò rán yín gbà. Bíbélì sọ bẹ́ẹ̀ o. So gbogbo ìta ń kójọ yìí, ẹ̀sìn là ń ṣe. Ẹ̀sìn fúnra mi ni mo ka Bíbélì, mo kà á láti Genesis to Revelation. So ọ̀pọ̀lọpọ̀ bíbẹ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ tẹ̀ ń wò ń ta yẹn, tó bá ti ka kọ́ńkọ́dà, wọ́n ti yọ tọ́pìkì tó máa yàn ìráyè ka Bíbélì. Irọ́ ni pásọ̀ mi ń pa, irọ́. Àwa ni tá a bá fẹ́ lọ wàásù la kàn máa ń wo kọ́ńkọ́dà, á wo ibi tá a máa ti wàásù. Àmọ́ ńgbà tó lọ tí mo lọ bẹ̀, tí mo lọ ilé túbú yìí, mo ka Bíbélì.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Lọ́gbà ẹ̀wọ̀n.
From Genesis
to Revelation. Ní àwọn church tó máa wá, tó máa fún wa ní Bíbélì. Ó ti máa kórìíra Mountain of Fire, ṣùgbọ́n wá sọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n máa ń ṣe revival. Mo dẹ̀ máa ń lọ sí revival wọn. Ẹ wò ó, ẹja sin Ọlọ́run, máa sọ pé àfa kan ṣẹ̀ àbí pásítọ̀ kan ṣẹ̀, ó wà ní sin Ọlọ́run. Sin Ọlọ́run ẹ̀, má sin pásítọ̀ ẹ̀. Àgàgà àwa obìnrin tá a máa gbé àwọn bàbá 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 wọn bàbá yìí, a máa gbé wọn lórí. Ẹlẹ́ran ara ni wọ́n. Ọlọ́run ni kò bẹ̀, Ọlọ́run ni kò bẹ̀. Tó bá rí pé òun lọ sí ìjọ kan tí ò gbé ẹ, lọ́bù míì, lọ́bù míì. Ó ń sọ fún ẹ pé Ọlọ́run, o ti ń sin pásítọ̀ yẹn nìyẹn, làdúrà ò ṣe gbà ń bẹ̀. A ti gbé wọn sórí. Èmi náà ń pè, èmi ló yẹ kó máa pè ní mo ṣe lọ ló ṣe bọ̀. Ṣùgbọ́n mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ ṣe mí lóore, tẹ gbọ́rọ̀ mi, tẹ ṣe mí lóore láti tọ́jú ara mi àti tọ́jú ẹbí mi. Mo dúpẹ́ gidi gan, mo mọ̀ lóore. Mo fi ẹ̀mí ìmoore hàn sí màmá mi, jẹ́ pé gbogbo ìgbà ló máa wá sílé ẹjọ́, gbogbo ìgbà ló máa wá sílé ẹjọ́. Mi ò rí kóòrùn máa mú kó o máa wá ní a ṣáà wò pé ọjọ́ wo lọmọ á fọmọ òun lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi gidi gan, mo dúpẹ́ o. Àwọn ẹ̀gbọ́n mi náà tó kù wọ́n ṣe o, ṣùgbọ́n màmá mi ó try. Ah, màmá mi try, ó try, abiyamọ ni, torí ó gbìyànjú. Ọjọ́ tó máa ṣèdájọ́ pé ká máa, ó rò pé wọ́n fẹ́, wọ́n bẹ́ẹ̀ máa tẹ̀ máa pọ̀ tá wa, àbá máa yè òun á débẹ̀ ní ọjọ́ judgement ní on the 1st July, 1st of July 2016 ní Igbó Òṣèré Court.
High Court.
High Court, Justice A.O. Williams tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ló ní ká máa lọ, ká máa dẹ́ṣẹ̀ mọ́, you are hereby discharged and acquitted. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà judge, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin SAN àti ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ dúró tì wá. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú Yorùbá tẹ́ ṣe bẹ́ ṣe wo Yorùbá Gidi, bẹ́ ṣe wo báyìí, tẹ́ gbóhùn mi, ẹ dẹ̀ bẹ̀ sí ṣàánú mi. Ilé àtọ̀nà yín ò ní dàrú o.
Àmín.
Gbogbo àdáwọlé yín ayọ̀ ní sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ máa máa rí ṣe ni.
Àmín o.
Àìrí ṣe pé mo wà ń bẹ̀ 10 years, 5 years, mo rí ṣe, ó máa rí ṣe o. Ó máa rí ṣe. O ò ní mọ̀ ṣòro, o ò ní fọwọ́ gbọ́mọ ẹ̀sìn o. Ìyá mi ò gbé mi sí o, mo borí o, ẹ máa máa borí ni. Ẹ ní kúkú òjijì lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ní mọ̀ ẹ, ó kéré jù, ó tóbi jù, tó máa ń tà ní 1 million, ẹ ní bá wọn ra aṣọ ẹ̀wọ̀n.
Àmín o.
Ẹ̀wọ̀n ń ṣe ibi téèyàn ń lọ, ẹ̀wọ̀n ń ṣe ibi téèyàn ń lọ. Àwọn experience ta ní nìyẹn. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, bàbá bá dé, bàbá dé, bóyá bá wá sí ọgbà ẹ̀wọ̀n, á ní kọ́ńkàn tẹ̀ fún láyè kóun lọ́jọ́ kan life. Ǹgbọ́n àwọn ọ̀dà máa ní bàbá ẹ lè wá, ẹni tó bá ṣẹlẹ̀ òun wá bẹ́ẹ̀. So kẹ́ mọ orú pé àwọn ipò táwọn èèyàn mọ̀ dé tọ́gbọ́n fẹ́ wọ́ ẹ̀. So àwa ti ní experience títí a máa fi wọlé alàyè. Ah, ọgbà ẹ̀wọ̀n dá o, ọgbà ẹ̀wọ̀n dá. Mo dẹ̀ fẹ́ bẹ̀ ìjọba Kán reform ẹ̀wọ̀n, kán reform ẹ̀wọ̀n. À, ìyà ń jẹ àwọn èèyàn ńbẹ̀, ìyà ń jẹ àwọn èèyàn. Bí a torí gbogbo àwọn mínísítà tó ń yàn, báwo ni àwọn èèyàn máa ṣe wà? Ẹ máa kó wọn kó police station, ẹ kó wọn lọ sẹ́wọ̀n, àwọn máa sùn lẹ́ńlẹ̀, ilẹ̀ ńlẹ̀ náà ń sùn.
Bare floor.
Ilẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ni mélòó ló wà lọ́gbà ẹ̀wọ̀n? So àwọn oníwèé ìròyìn gbọ́dọ̀ ṣiṣẹ́ iṣẹ́ lọ́kùnkúndùn. Kò ń ṣe kọ́kàn ṣe nǹkan lórí èfé kọ́ máa gbé sáré. Ọmọ ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́. Nàìjíríà ò tí ì develop débi pé ká máa sòótọ́. Ẹni tó bá ti ń sòótọ́ yẹn, ó ní ìkà, ó ní ìkà. Ẹ ò gidi Yorùbá gidi ó gbé wa jáde, wọ́n bẹ̀ sí ń bínú. Ṣóòótọ́ kọ́ là ń sọ ni? Ṣé nígbà tí wọ́n bá máa purọ́ kó tó dẹni gíga Nàìjíríà yìí ni? Ọgbà ẹ̀wọ̀n ò dáa o, kò dáa rárá, kò dáa. Oúnjẹ kúrò là ń jẹ ń bẹ̀, kò dẹ̀ sí nǹkan kan. Ẹ̀ ń fún àwọn ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lóúnjẹ, ẹ̀ ń fún wọn lóúnjẹ, ẹ̀ ń bọ́ wọn, ẹ̀ ń fún wọn budget. Kí náà ń gbé, kí náà ń gbìn? Kàn dáko wọn kàn, kò sí bakery, kò sí furniture, kò sí iṣẹ́ tó ń ṣe. Èèyàn á wà ń bẹ̀, á lo 20 years, á lo 28 years, ẹ wá sọ pé ẹ̀ fún l'amnesty. Ó better kẹ́ má fún wọn l'amnesty o.
Torí tó bá jáde yóò dolè.
Tó bá jáde yóò dolè. Ẹ lọ kọ́ wọn, ẹ ṣe factory sọgbẹ́ wọn kọ́ máa produce. Àwa táwa àmì táwa lọ sọgbẹ́ wọn, àgbà tó yá wa képe Ọlọ́run ni, àwa ń sin Ọlọ́run ni, à ń sin Ọlọ́run, à ń sin Ọlọ́run. Ó kọ́ wọn pásọ̀ jọ, mo ti tọ̀wọ̀tọ̀wọ̀ tó máa dárúkọ pásítọ̀. Ẹ̀yin gbogbo pásítọ̀ tẹ̀ ń ṣe ranù, ẹ má máa tọmọ jọ mọ́. Ẹ lè mára dùn, ẹ̀ ń parọ́. Àwa ọdún 9 la fi bóbìnrin sùn, 9 years. Pásítọ̀ kan ló ń lọ orí òkè. Orí òkè wo lẹ́ ń lọ tẹ́ ń tọ́ra yín? 9 years àbóbìnrin sùn. So nígbà bí wọ́n máa ti tiẹ̀, ìwọ tó bá fẹ́ ṣèranù, fẹ́ ṣèranù. Àsìn Ọlọ́run yẹn, ẹ̀bùn yẹn ní ló wà ń bẹ̀ fáwa. Àdẹ fi ẹ̀bùn wa ká máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀bùn yẹn náà sì wà ń bẹ̀. Tí máa rí nǹkan lọ́ máa fi nǹkan wọn mi ò ní. So kàn jọ àwọn Minister of Interior fún ọgbà ẹ̀wọ̀n kan lọ.
Mínísítà fọ́rọ̀ abẹ́lé.
Abẹ́lé kó jọ, bí a tún jẹ́ òjò ni, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kan lọ síbẹ̀. Ọgbà ẹ̀wọ̀n ń ṣe ibi tí kò dá rárá rárá, kò dá. Kàn make sure pé ẹni tó bá yẹ kó ṣe kápẹ́ńtà kó kọ́ṣẹ́. Tó bá ṣe ń jáde, ẹ ní nídà, tó bá dẹ̀ ń jáde, ẹ jọ̀ọ́ ẹ bá máa fún wọn ní nǹkan, ẹ fún wọn lówó. Nígbà tí ẹ bá dá èèyàn bíi 300 lẹ́ẹ̀lẹ́kan náà tó bọ́ sí gbòòrò, picking pocket, picking pocket.
Pickpocket nígbà tí ò ṣiṣẹ́.
Tó ṣiṣẹ́, tó ṣàbọ̀ fọdún 10 lọ́gbà ẹ̀wọ̀n.
Ó dẹ̀ tún ti kọ́ ẹ̀kọ́ tuntun lọ́gbà ẹ̀wọ̀n.
tó ti kẹ́kọ̀ọ́. Ọlọ́run ló rà mí padà o. Ọlọ́run ló rà mí padà o. Gbogbo ẹ̀yin ìjọ Ọlọ́run tẹ bá dẹ̀ ń ní lọ́kàn, tẹ́ ẹ máa pé ọmọ kan ṣẹ̀yìn ṣọ́ọ̀ṣì, ẹ máa fẹ́ rán lọ sẹ́wọ̀n, ẹ help ọmọ náà. Ẹ má a mọ àwọn ṣọ́ọ̀ṣì tó rọ́yàn wá síbẹ̀. So mélòó a mọ àwọn ṣọ́ọ̀ṣì Tó ń rọ́yàn lẹ́wọ̀n.
tán rán yàn lẹ́wọ̀n.
Mo mọ àwọn èèyàn tèmi fún ara mi tí máa sọ pé kàn bá mi ṣe béèlì ẹ̀ fún wọn. Tá a mọ̀, ẹ jọ, ẹ̀yin ìjọ Ọlọ́run táfẹ́ máa dárúkọ, ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ má rán àwọn èèyàn lẹ́wọ̀n. Tí ẹ bá mọ̀ pé ọmọ kan ṣẹ̀yìn ní ṣọ́ọ̀ṣì yín, ẹni kó kó ṣọ́ọ̀ṣì yín, ẹni kó kó ṣọ́ọ̀ṣì yín.
Bí ọmọ kan sọ̀rọ̀ Daddy G.O láì dáa.
ọmọ kan ó Sọ̀rọ̀ Daddy G.O láì dáa o, àbí ó sọ̀rọ̀ kínní, ṣe bó jíṣẹ́ Ọlọ́run ni, kí lẹ fẹ́ ká máa kọ́ lára yín? Ọmọ kan ṣẹ̀yìn, ẹ sọ sẹ́wọ̀n, eléyìí ṣẹ̀yìn, ẹ sọ sẹ́wọ̀n, tọ̀hún ṣẹ̀yìn, ẹ sọ sẹ́wọ̀n, eléyìí, àà, kí ló dé? Ẹ jọ, gbogbo ẹ̀yin adájọ́ tẹ́lẹ̀ wà, nítorí nǹkan tẹ́ ẹ máa jẹ tẹ́lẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fáwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́ o. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ rántí pé ẹ máa kú. Ẹ ràn wọ́n lọ́wọ́. Let's go and meet in court, let's go and meet in court. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kó yí wọn pé case eléyìí, à, báyìí ló ṣe lólúwa mi, ẹ lè wí ni ẹ case eléyìí, ẹ já fílẹ̀ fọlọ́run. À.
Àwọn lọ́ọ̀yà lẹ́ ń sọ yẹn.
Lọ́ọ̀yà, bẹ́ẹ̀ ni.
Àwọn lọ́ọ̀yà àwọn Daddy G.O.
Àwọn Daddy G.O ni mò ń sọ yìí. Ẹ sọ tọrọ fún wọn. Ẹ má ní pé gbogbo ẹ ti jẹ́ lọ́ọ̀yà, ẹ ní àwọn èèyàn nípò ńláńlá. À, ẹni la rí alágbára ẹ ní ọ̀lẹ ọ̀lẹ ní lọ́la. Àwọn bàbá lọ́lá dà lẹ́nìí.
Babalọ́lá dà tó dá òun dà lénìí, Ọ̀ṣọ́fà dà tó ní òun dà lénìí. So alágbára àná ó ti lọ o. Orímọládé dà lénìí. Ìwà báyìí àbá lọ́wọ́ wọn. Tó yẹ wá jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pásítọ̀ ìsìn ẹ wá ń wùwà tó yẹ pé wọn ní wọ́n máa ti ara yín máa kọsẹ̀. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn ti tèmi lélẹ́yìí pátápátá. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin tẹ́ rò pé nítorí wọ́n ti fìyà jẹ Pásítọ̀ Fẹ́mi. Ìrírí mi ni mo sọ fún yín o, ẹ̀sìn Ọlọ́run, torí Ọlọ́run yẹn gangan ló gbà mí nílà, ló gbà mí là. Ògbé níjà kẹrù òbò níjà, ọba apani má fi tìbọn ṣe òní o. Bẹ́ẹ̀ mi ṣe máa Òun bẹ́ẹ̀ mi ṣe máa ń kí Ọlọ́run tèmi nìyẹn.
Panimayọ̀dà.
Mo dẹ̀ sọ pé mo ní tẹríba fún ìjíṣẹ́ Ọlọ́run kankan, torí nǹkan tí mo ti rí ó pè mí má ti ka ọ̀rọ̀ Ọlọ́run mi ó tán. Ìgbọ́n mò ń sin Ọlọ́run pẹ̀lú ẹ̀ mọ́ ìfi àjẹmí máa ń lọ prison, mo máa ra indomie dání, máa ra gàrí dání, máa lọ fún wọn. Ibi tí ó yẹ ká máa lọ náwó sí nìyẹn. Kí ni à ń kọ́nù jọ? Kí ni nǹkan tá à ń kọ́nù jọ tẹ́ máa gbowó gbowó tithe and offering? Ìyá jọmọ jọ ẹ̀lẹ̀ fún lówó, ẹ̀dẹ̀ ń kọ́ project upon project. Kí ni ẹ̀ ń fowó ọ̀hún ṣe? Ṣé fẹ́ gbé lọ́rùn ni? Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ń fẹ́ gbọ́ ni, ṣé fẹ́ gbé lọ́rùn? Ẹ já sọ tọ̀rọ̀ fúnra wa. Ọmọ ìjọ ń sunlẹ̀ ńlẹ̀, a wá sí fíjì, a sunlẹ̀ ńlẹ̀, a máa lọ lé ibi apá. Ẹ̀ẹ́dẹ̀ kówó yẹn, ẹ̀ẹ́dẹ̀ kó ẹ̀ẹ́dẹ̀ ẹ̀mí ẹ̀rí ọkàn dẹ̀ jẹ́ yín ń pé bí ń pa ẹni tó ń lọ léyìí. Ọ̀pọ̀lọpọ̀ máa lọ rò pé òun máa rí ìjọba ọ̀run wọ̀ o.
Mo ti ẹ̀rí kànú Bíbélì gan pé ìdá mẹ́wàá tí wọ́n ń dá yìí, ó ní ìdí tí wọ́n ṣe ní kí wọ́n máa dá ìdá mẹ́wàá, ó sì ní ìlànà tó rọ̀ mọ́, àti pé ìdá mẹ́wàá tó wà fún ni láti fi tọ́jú ọmọ aláìní, láti fi tọ́jú obìnrin tí ọkọ ẹ̀ ti kú tí ò sì níṣẹ́ gidi lọ́wọ́, láti fi tọ́jú ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, láti fi tọ́jú àwọn aláìsàn.
Bẹ́ẹ̀ ni olótù.
Bó ṣe wà ní Bíbélì nìyẹn, gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n pa fáwọn ọmọ Ísírẹ́lì gbà náà. Àwọn ọmọ Ísírẹ́lì gan náà tiẹ̀ pàṣẹ ọ̀hún fún.
Bẹ́ẹ̀ ni olótù.
Pé kí wọ́n máa dá ìdá mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni olótù.
Kódà débi pé tá a bá rẹ́ni tó ní oko tó ń dáko, tó bá ń harvest, ìyẹn tó ń kórè oko, èyí tó bá wà ní ẹ̀bá ọ̀nà kò gbọ́dọ̀ kórè ẹ̀, nítorí aláìní tí ó kọjá kó lè rí nǹkan ká jẹ.
Bẹ́ẹ̀ ni.
Kó lè rí nǹkan ká tà.
Kàtà.
Bó bá tiẹ̀ tún wá ka, wọ́n ní bó bá tó jábọ́ kó má wulẹ̀ mú, nítorí nígbà tó bá harvest tán, àwọn aláìní ó wá sínú oko yẹn láti wá sa èyí tó jábọ́.
Ẹ ṣé olótù.
N tá a retí ká máa rí lọ́dọ̀ àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣé olótù. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tún dárúkọ Dr. Díkẹ́ Olúkọ̀yà o.
Bàbá yín ní Olúwa.
Bẹ́ẹ̀ ni. Nígbà tá a wà lọ lásì ń bọ̀ ọjọ́ Bible study, à ń san offering. Mountain of Fire ń gba offering. Àmọ́ bóyá bíjọ ṣe ń dàgbà sí i, ìnáwó náà ń dàgbà sí i. Bí ọjọ́ mẹ́kiri Mountain of Fire, ṣé Pásọ Adéyẹmí nígbà tí mo wà ní press tó jọ̀gá wa ní deliverance, Pásítọ̀ Ajóbíewé, Pásítọ̀ Lálẹ́yẹ, Pásítọ̀ Kẹ́hìndé, Pásítọ̀ Philip, Pásítọ̀ Lawrence, Pásítọ̀ Ajíbádé, Pásítọ̀ Yìlù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ti kà bíi mẹ́jọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé ẹ̀yin gan ìjọ tẹ́bà tí kò lé yín láti wá sí church, ọkùnrin yóò ní balẹ̀. Àmọ́ kí ni ìjọ Ọlọ́run dà lénìí? Kí ni ìjọ Ọlọ́run dà lénìí?
Yóò wù mí ká tiẹ̀ mọ̀ báwo gan lẹ ṣe rìnrìn àjò yín tẹ́ fi wò pé ṣé Olúwa lẹ fẹ́ ṣe, tẹ́ fi wá di pásítọ̀ nínú ìjọ MFM.
Olótù, mú bọ̀, torí ìbéèrè tẹ́ béèrè yẹn, mo fẹ́ dáhùn nípa ìdámẹ́wàá. Torí àwọn èèyàn tó ń wò wá. Ìdámẹ́wàá inú Bíbélì májẹ̀mú láéláé ló wà o.
Bẹ́ẹ̀ ni, kò sínú New Testament.
Kò sínú New Testament.
Wọ́n gbé wọn ṣépè nínú New Testament.
Kò sí ń bẹ̀ o. Jésù ò san ìdámẹ́wàá o. Tá a bá fẹ́ ṣe ohun tí Bíbélì sọ gangan gangan, ó ní mú ìdámẹ́wàá ẹ̀ wá sílé Ọlọ́run kó jẹ́ lè pọ̀. Nínú bá ṣí fèrèsé ọ̀run sílẹ̀, kó jẹ́ lè pọ̀.
So láti fún àwọn aláìní lóúnjẹ. Ìkíní nìyẹn. So téèyàn bá san ìdá mẹ́wàá, tí pásọ̀ gba ìdá mẹ́wàá tó fi ń kọ́ yunifásitì, tọmọjọ lè lọ yunifásitì, kí ni àbọ̀rọ̀? Ìkejì ni pé chọ́ọ̀chì ní láti lọ ṣe àtúnṣe láti padà sí nǹkan tí Paul àtàwọn disciple tó ń ṣe. Wọ́n ní wọ́n fún àwọn èèyàn ní níṣẹ́ àwọn apostoli, wọ́n fún àwọn èèyàn, wọ́n fún àwọn èèyàn Ní tí wọ́n ní.
ní tí wọ́n ní.
So kò
Wọ́n ní wọ́n ti wá pín láàrin ara wọn fáwọn débi pé kò wá sẹ́ni tí ò ní mọ́.
Kò sẹ́ni tí ò ní mọ́. Ǹgbọ́n ìsín àpásọ̀ wa yóò lo jeep, yóò lo escort. Tẹ́ bá sọ fún wọn sìn, wọ́n ní ṣèbí Jésù ní 12 disciple, 12 disciple. Ǹgbọ́n ẹ̀yin lo security, ẹ̀yin sọ fún àwọn ọmọ ọjọ́ pé Psalm 91 fún ààbò. Àmọ́ àwọn jíò wa ta nílé ní best security in the world ni sójà ni pẹ̀lú bọn. Kí lè wá ń sọ ilé ayé dà, kí lè sọ́dà? Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Security ẹ̀ẹ́dẹ̀ ń tọ́mọ ọjọ́. Ẹni tó bá ń gbé bí kọ̀kọ̀ gọ́gọ́ ni wọ́n máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ẹ̀yin dẹ̀ ń lo security pẹ̀lú ìbọn, ọta ìbọn, bulletproof lẹ́ ń lò.
Abẹ́ òjìji security làwọn wà.
Ẹjọ́ owó tithe and offering tọmọ ìjọ ń dá, tó ń dá kọ́ lẹ́ fi ń ra bulletproof ni. Ah, olóòtú, ẹjẹ́ àṣọ tọrọ fúnra wa.
Pásítọ̀ fẹ́ kú kò yìí.
Wọn ò fẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀tẹ̀ bá a ní kọ́ máa da, àmọ́ bí tí church délé ní ẹjọ́ tó rọ̀ lọ́hùn, church wo lẹ tún kọ́ báyìí? Èyí nígbà tí church wí bá ń ṣe 30 years anniversary, so 30 years anniversary, ó sì ń kọ́ ṣọ́ọ̀ṣì lọ, ó sì ń kọ́ ṣọ́ọ̀ṣì lọ. Kí ló ń kọ́? Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run wa, ẹ̀ kàn ń kọ́ ọ̀jọ́ ni, ẹ̀ kọ́ àwọn èèyàn. Ìjọ lẹ̀ ń kọ́ o, cathedral, 5 billion cathedral.
Structure ni wọ́n ń build.
Ẹ kàn ń kọ́ jọjọ ni. Ẹ Build àwọn èèyàn, ẹ build àwọn èèyàn, torí ẹni tẹ́ ẹ bá chọ́ọ̀chì yín, tẹ́ bá sọ pé èèyàn 10 tó ń wa márúwá kó bọ́ta, kẹ́ ẹ sọ fọlọ́wọ́ kan nu wọn pé ó yá, àwọn 10 yìí, ra márúwá fún wọn.
Wọ́n build church.
Ẹ ti tọ́ṣẹ́, ẹ ti tọ́ṣẹ́. Bẹ́ẹ̀ mi ò bá ti wà nípò vision yẹn, káwa máa sọ vision yẹn fún yín kẹ́ lọ ṣe. Ẹni tó lọ́kadà, tó ń gbó ọ̀kadà, tó ń á tún mú owó ọ̀kadà yẹn nù rọ̀fọ̀rọ̀fọ̀ yẹn, á tún mú wá san tithe á ti schools ẹ̀yọ́, á tún mú wá fún yín. Ẹ lè sọ pé gbogbo ẹni tó ń wọ ọ̀kadà ń bí ẹjẹ́ àgbàdúrà fún yín.
Hire purchase.
Ó yá, tàbí ẹni tó ń dọ̀kadà hire purchase, ẹ̀dá ọ̀kadà fún wọn. Ẹ ṣáà máa gbà ṣáá ni kẹ́ máa gbà ṣáá ni kẹ́ máa gbà. Bẹ́ẹ̀ ṣe ń renovate ṣọ́ọ̀ṣì lẹ́ ń wò kalẹ̀, tẹ́ bá tún wò kalẹ̀, tún owó yẹn tún, kí ló dé? Owó tẹ̀ ń kó jọ tẹ̀ ń gbẹ̀yìn kọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Aṣièrè ń kó ọ̀rọ̀ jọ, ǹgbọ́n yẹn máa kóòtù Bíbélì yẹn fáwọn kan. Owó tẹ̀ ń kó jọ yẹn, ẹni yunifásitì, ọmọ ìjọ ò lè débẹ̀. Nígbà táwa ń lọ ṣọ́ọ̀ṣì, kẹ́ mọ̀ pé inú bí àwa ṣe bẹ̀rẹ̀ gbàgbọ́, wọ́n sọ fún wa pé a gbọ́dọ̀ máa wo TV, a gbọ́dọ̀ wo TV. Jésù ń bọ̀ lọ́la, Jésù ń bọ̀ lọ́la, ẹ máa wo TV. Kí lẹ̀ ń tán ọmọjọ́ fún? Kò sí nǹkan kan tó lè tèmi o. Ò lè tàn mí torí kò kú mọ́ lórúkọ tèmi. O ò lè tàn mí. Jésù bẹ síbẹ̀, agbára Ọlọ́run bẹ síbẹ̀. Òun mi sọ pé wòlíì wà, àwọn pásọ̀ wà, àmọ́ ẹja ṣe dáadáa. Mú wá, mú wá, mú wá, mú wá, mú wá, láì ṣe báǹkì. Mú wá, mú wá. Ẹ̀kọ́ máa ń gbà lọ́wọ́ ọmọ ọjọ́ ní ṣà ń gbà lọ́wọ́ wọn, ẹ̀ fún wọn. General overseer mélòó ló mọlé ọmọ ọjọ́ ẹ̀ tí ò lówó? Ìbéèrè tó mo fẹ́ kí máa bí àwọn general overseer nìyẹn. Mo ń wo interview general overseer kan, kí n má dárúkọ ẹ̀. Ó ní bí church òun ti tóbi tó, òun mọ̀ pé lẹ́yìn church òun, àwọn tó ń gbé bẹ́ẹ̀ wọn ò ní borehole. Ó fi ẹnu ara ẹ̀ pé kọ́ ló ń dá yìí, òun wọn ò ní borehole. Ó dẹ̀ ń gba tithe and offering, ó dẹ̀ ń kọ́ cathedral. Gbogbo iná táwa náà fẹ́ kọ́ ńkọ́, táwọn fẹ́ kọ́ ṣáà kọ́ ni òun bolówó òun wà. Ẹ máa sọ pé ẹ ń lọ lóyìnbó, ẹ ní sọ fún ẹ lọ lóyìnbó, ẹ lọ bá dókítà yín bẹ̀ kó treat yín. Nǹkan ọmọ ọjọ́, holy water.
Omi ìwòsàn.
Ẹ omi ìwòsàn. Ẹni tó yẹ kẹ help, kẹ ṣe appendix fún, Ẹni tó yẹ kẹ́ ṣe operation fún. Èmi tí mo ní yìí tẹ́ ń wò yìí, àmì èèyàn tí mo ti help fún appendix pẹ̀lú owó tí mo ń gbà, tí mo ń ṣe iṣẹ́ security, tí máa lọ sí hospital torí heart problem jẹ́ kí n tún ní ìrírí. Máa gbà tó Yorùbá máa kàn pín sí méjì, máa lọ abọ́sibọ́sí pé church a máa sọ pé ó nígbà kan tí mo ní ìdí owó ní church, mo fẹ́ sanwó lé, mo á lọ bá pastor, mo á fẹ́ sanwó lé.
Kọ́rọ̀ wàhálà ti police station
kó tó ṣẹlẹ̀. Mo tún sọ pé kó tó ṣẹlẹ̀, ilé méjì mi ò rí ẹni tó máa help mi. Nígbà mo tún jáde lẹ́wọ̀n, mo tún lọ sí church kan lẹ́pẹ̀ẹ́, mo lọ ṣiṣẹ́ pé kí n má di liability kó tó pa àwọn lọ́ọ̀yà mi wá dìde. Mo bá lọ sí church pé ẹjọ́ o, mo máa nídìí owó tí máa fi ṣe nǹkan báyìí, fẹ́ fi sanwó lé ní. Pásítọ̀ sọ pé ṣé àwọn ń print owó ní church ni? Ọdẹ àwọn ń print owó ní church ni. So kẹwì àwọn tó tò síwájú mi gan, èmi ò tí béèrè tèmi o, èmi mo yá sún ẹsẹ̀ mi, mo dá, mo yá padà. Ẹ ò gbọ́dọ̀ jókòó lé tithe and offering lóun lè máa fi máa ṣara rìn ni. Pásọ ara jet, ọmọjọ́ ń fẹsẹ̀ rìn. Pásọ ara jeep, ọmọjọ́ ń fẹsẹ̀ rìn. Ebi ọmọ ebi ń pọmọjọ́ o. So ẹ má jẹ́ a máa sọ pé Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí. Kápẹ́ńtà náà tó bá dọ̀là ń sì tó yẹ kó máa ṣe kápẹ́ńtà fún ìlú ẹ̀, alọ́lọ́run pè òun.
Bàbá fi ṣe oúnjẹ òjò lẹ̀.
Bàbá máa fi iṣẹ́ ẹ̀ lẹ̀. Nàìjíríà mo ti rí pé dókítọ̀, ẹni tó jẹ́ dókítọ̀ tó yẹ kó máa tọ́jú àwọn èèyàn, a wá fi iṣẹ́ ìránṣẹ́, a fi dókítọ̀ yẹn tó ṣe yẹn, a fi lẹ̀, a wá gbajúmọ̀. Ẹjọ́ tó rọ lọ́wọ́ tó òyìnbó tó gbẹ́sìn wá fún wa, tó ń gbére wèrè wá fún wa ni. Òyìnbó ló gbẹ́sìn wá fún yín o. Ẹ̀yin bàbá mi nínú Olúwa tẹ̀lé ń gbọ́ mi yìí, missionary school lẹ lọ lọ́fẹ̀ẹ́, missionary school lẹ lọ. Ah, Pastor Kumuyi PhD, Baba Adébóyè PhD, Dr. Olukoya PhD, first class. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn school yìí, èmi lọ sí St Francis Grammar School. Kò ń ṣe Redeem ló kọ o, kò ń ṣe Mountain of Fire, kò ń ṣe Deeper Life o. St Francis, àwọn missionary ni o. St Finbarrs, St Gregory, ẹ mọ àwọn school tá à ń sọ, missionary ni o. Methodist Girls, Methodist High School, Methodist Boy. Ẹ àwọn school yẹn, lọ wo àwọn school tí missionary dálẹ̀. Ẹ wá wo school táwọn bàbá wa ní Olúwa yìí tó dálẹ̀ báyìí. Owó jabua ni.
Pé káwé tó ṣe é lọ fún ọmọ mẹ̀kúnnù
Níbo? Mẹ̀kúnnù wo ló fẹ́ lọ sí Canaan Land, Covenant University? Mẹ̀kúnnù wo ló fẹ́ lọ bẹ̀? Landmark University, Mountain Top University, owó onírú owó onírú yóò tẹ̀bi dálẹ̀. Redeem University, tá fẹ́ lọ bẹ̀? Èyí tó di pé wọn ò tẹ̀lé nǹkan táwọn missionary ìgbàanì tó ṣe, a ní láti padà sí bẹ́ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́, ẹ ní láti padà sí bẹ́ẹ̀, kẹ́ jókòó, kẹ́ sọ pé owó tẹ̀ ń kójọ ẹ̀ tẹ́ fi ń kọ́ ṣọ́ọ̀ṣì, bóyá òun lẹ̀ ń gbé lọ.
Ṣe ń tẹ̀ tẹnu mọ́ báyìí ni pé àwọn iléèwé tí àwọn ìjọ yìí ń dálẹ̀ gbọ́dọ̀ ṣàǹfààní fún ọmọ mẹ̀kúnnù náà?
Ó gbọ́dọ̀ ṣàǹfààní. Ìjọba nìkan ò lè ṣe é, ó gbọ́dọ̀ ṣàǹfààní.
Kó mọ̀ jẹ́ ìjọba nìkan lámọ̀ bú.
Ìjẹ́ bàbá yẹn.
Àwọn náà lè ṣètò ẹ̀kọ́ ìrọ̀rùn fún mẹ̀kúnnù.
ìrọ̀rùn Ìrọ̀rùn, ìrọ̀rùn tí bá wà ní nígbà tá a bẹ̀rẹ̀ Mountain Top, tá a bẹ̀rẹ̀ Mountain Top School wọ́n á bẹ̀rẹ̀ ẹ, wọ́n sọ fún wa pé ọmọ wa tó bá lọ́mọ méjì ń bẹ̀, wọ́n á fún ẹ ní slot kan. Nígbà tó yá ńkọ́, orí yí padà. So wọ́n gbọ́dọ̀ make sure pé school àwọn òyìnbó tó gbé wá fún yín, tẹ jàǹfààní ẹ̀, ẹ̀yin náà owó ṣọ́ọ̀ṣì tọmọ ìjọ ń dá, ẹjọ́ sà, ẹjọ́ ẹ bá wa máa ran ọmọ ìjọ lọ́wọ́. Government school nìyẹn. Nígbà tẹ́yin ọmọ yín lọ private school, tọmọ yín lọ London, ẹ máa bújọba, ìjọba yàn dáa, ìjọba ẹ lè sọ̀rọ̀ síjọba torí ẹ̀yin kò ẹ̀sùn tọ̀.
Pé tá a bá fẹ́ tún ìlú yìí ṣe, ilé ìjọsìn láti bẹ̀rẹ̀.
Ẹ já bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa ní Olúwa, gbogbo wọn pátápátá, àti CAN àti PFM, kọ́ kóra wọn jọ. School tó ń dálẹ̀ gan, tó ń dálẹ̀ tó nígbà government school, mélòó ló ní kọ̀ǹpútà? Private school ní kọ̀ǹpútà, wọ́n tó ń gbé wọn lọ.
Tá bá tẹ̀ sọ pé àwọn ìjọba, nítorí pé wọn ò sọ tọrọ fún àwọn ìjọba ni. So èmi ò bẹ̀rù kú o, èmi ti kú tẹ́lẹ̀. Ọlọ́run ló rà mí padà, Ọlọ́run ló rà mí padà. So ẹni tó ní heart problem tó yẹ pé mo dẹ̀ tó ìjọ ìlú mi, ẹbí mi tọ́jú mi pẹ̀lú àwọn ẹ̀yẹ lẹ́yìn ìlú àánú, màmá mi, bọ̀dá mi, àwọn tó tọ́jú mi nìyẹn. Tíkùn mi tóbi, dókítà sọ fún mi pé mo ní ju 1 year lọ, ìwé mi ṣeré lénìí. So mi ò rí èèyàn kankan láti ràn mí lọ́wọ́ pé báyìí, yàtọ̀ sí màmá mi àti ẹ̀gbọ́n mi àti ẹbí mi.
Kó tó di pé àwọn ẹlẹ́yinjú àánú ṣẹ̀ṣẹ̀ wá.
Kọjọ́ wọ́n di pé àwọn ẹlẹ́yinjú àánú dìde. So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá nu Olúwa, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi bẹ̀ yín. Ẹ ti dàgbà, àsìkò ikọ́ ni ká máa sọ̀tàn pé mo jìyà ń ṣe Olúwa. Wọ́n rán yín jìyà nínú iṣẹ́ Olúwa.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn mà ti ń jápa báyìí, wọ́n ti ń relocate kúrò Nàìjíríà.
Wọ́n máa relocate.
Torí pé ìlú ò dẹrùn.
Wọ́n máa relocate. Ìlú tẹ̀ túnṣe, ìlú tẹ̀ túnṣe. Yes sir, kò sí òjíṣẹ́ Ọlọ́run tí ò ní jìyà tó bá sòtọ̀rọ̀. Ǹjẹ́ ẹ sọ fún àwọn olóṣèlú tó ń wá sí ṣọ́ọ̀ṣì yín tẹ́ ẹ̀ sòtọ̀rọ̀ fún? Jeremiah sọ pé ìwọ lẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ó ní ìwọ lẹ̀, O earth, O earth, hear the word of the Lord. So ilẹ̀ tó ta yẹn, títì tó ṣe yẹn, kò ní ìdídájọ́, títì yẹn ló máa dún díẹ̀ yìí.
Pé àwọn ṣọ́ọ̀ṣì kan lágbára láti ṣe títì.
Wọ́n ní agbára láti sọ fún àwọn kọmíṣánná tó ń wá sí ṣọ́ọ̀ṣì wọn láti sọ pé ṣé
Àwọn governors tó ń wá church.
Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún wọn torí tithe and offering. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Ilẹ̀ tó kọ̀ tó ṣe yẹn, a kàn jáde náà ní a máa kóòtù Bíbélì yẹn fún ẹ pé ìwọ lẹ̀ gbọ́rọ̀ Olúwa. Iná tó ṣe yẹn, street light tó ṣe yẹn, Bíbélì á sọ fún ẹ pé mo wà nù Genesis, let there be light. Ọlọ́run fúnra rẹ̀ ṣe iná. So wọ́wọ́ wà ní ipò ó ṣe ná, ó ṣe ná. Ó wà ní Bíbélì, ẹ ka Bíbélì fún wọn, ẹ kà á pé Genesis, Ọlọ́run sọ pé let there be light. So a gbọ́dọ̀ máa gbénú kùnkùn. Ìlú tá à ń gbé, tá à máa gbọ́ up NEPA in 21st century. So ẹ jọ̀ọ́, ètò yìí wà fún wa ni láti jẹ́ ká mọ̀ wípé òdodo gbọ́dọ̀ lékè. Ẹ ti lówó, ẹ kò ń ṣe owó lẹ̀ tún lé mọ́. Owó kọ́ lẹ̀ ń lé o, owó kọ́ lẹ̀ ń lò. Gbogbo security tẹ́ ń lò yẹn, ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ. Ẹ jẹ́ kọ́ mọ̀ ọjọ́ rí yín. Mo kọ lẹ́tà sí general overseer kan, àbí bí a máa rí lọ́la ni. Special people, yàrá gbàdo tó ń fi àgbàdo amútáìtì yẹn á mú wá. Ǹgbọ́n tó bá dẹ̀ nídìí ìrànlọ́wọ́ yín ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń ṣe fún un. Mo tí mo sọ, mo léèyàn kan tó yẹ pé pẹ̀lú àwọn ẹlẹ́yinjú àánú tó ràn mí lọ́wọ́ báyìí, ràn mí lọ́wọ́ báyìí, mo lọ ẹsẹ̀ olótù ẹ máa gbé wá sórí ètò yìí. Ẹsẹ̀ ẹgé ẹsẹ̀, wọ́n dẹ̀ sọ pé kí ṣọ́ọ̀ṣì mi kó ràn lọ́wọ́, wọ́n ní kó lọ máa gba lẹ́tà wá lọ́wọ́ zonal pastor. Mélòó mélòó, àkósówó kò sówó, owó mo lọ wá ń gbowó òun lọ. Àmọ́ tí bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dè, wọ́n á ra jíìpù fún yín. Bẹ́ẹ̀ lòjíṣẹ́ Ọlọ́run kan náà sọ pé ká máa bọ̀ ní stadium ní Kòròdú, òun máa pín ráìsì àtàṣọ. Wọ́n ní kì í bí kì í sọ̀rọ̀ rọ́ ń parọ́ fún rọ́. Ó kó àwọn èèyàn wá rẹpẹtẹ sí Kòròdú stadium, ó fún wọn, òun pín dómi mẹ́ta mẹ́ta. Mo lọ bẹ ní kí n lè rí, èmi ò pa mí bí mo mọ̀ pé ẹ máa ń parọ́, ẹ máa ń parọ́. So ẹ jọ̀ọ́, ẹ ti dàgbà. Wọ́n bá ní wọ́n sọ̀rọ̀ sí àwọn blogger, wọ́n sọ̀rọ̀ sí yín, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Tithe and offering tẹ́ ń gbà sí, ẹ fi tọ́jú ọmọ ìjọ kẹ́ bá lè rọrùn wọ̀. Ẹ tọ́jú ọmọ ìjọ, ẹ tọ́jú wọn, ẹ tọ́jú wọn. Tó bá dẹ̀ gbọ́rọ̀ wá bá yín, ẹ má tẹ̀ yára láti gbọ́rọ̀ gbọ́lọ́ra láti fèsì. Ọlọ́run lóyìn, ǹgbọ́n ẹ ti sọ̀rọ̀ ayé dọ̀lọ́hùn. Gbogbo ògo tó yẹ kọ́ ló máa gbà lẹ́ ń gbà. Ẹ máa kọ, ẹ máa ṣe signboard, ẹ wá gbé Jésù sísàlẹ̀, Jesus is Lord, Jésù kékeré, Jésù kékeré lẹ́ ń sìn.
Ẹ̀ ń parọ́ Jésù.
Pé fọ́tò tí wọ́n ní ó
General overseer máa gbọ́. Ẹ lọ ṣàkíyèsí nǹkan tí mo ń sọ. Ó ti pẹ́ tí ma ti ń wo kí ni wọ́n á kọ Jesus general overseer, general overseer, general overseer, Jesus is Lord kékeré. Àwọn èèyàn fẹ́ràn tẹ̀jọ́ miracle là Miracle là ń wá Nàìjíríà.
Daddy G.O. àti Mummy G.O.
Ọjọ́ tí Nàìjíríà ìbá da tí náà wà ẹ̀ ní ríyàn ṣọ́ọ̀ṣì.
Tí iná bá ti wà tọ́nà dáa.
Ọjọ́ tí NEPA máa busy, ẹni tó jẹ́ welder á busy, tailor á busy. Àwọn kan wà tó pé tó máa wà nílé tó ń wo TV báyìí, tó ń kàn ń wo wọn ní jáde. Iná ò sí ni òyìnbó. Ṣé àwọn bàbá ṣe máa ń tún wà? Ṣé ọjọ́ Sunday nìkan ní kó máa lọ ṣọ́ọ̀ṣì ni? Israel tó gbé ẹ̀sìn wá, ṣé ọjọ́ Sunday ni?
Ànájọ́ Sunday gan kì í ṣọjọ́ ìsinmi.
Òyìnbó tó gbẹ́sìn wá ṣe ń gbá bọ́ọ̀lù ọjọ́ Sunday?
Saturday gan ni Sabbath day.
Sabbath day ni òyìnbó ẹ̀yin òbí ẹ ọmọ ṣe ń gbá bọ́ọ̀lù ọjọ́ Sunday. Ǹgbọ́jọ́ Sunday yẹn la máa fi kú sí ṣọ́ọ̀ṣì láti àárọ̀, a máa gbé gèlè ní a máa lọ ṣọ́ọ̀ṣì. Jésù ń bọ̀. Àti Jésù bá dé lọ́jọ́ Sunday la máa make heaven, but bá wájọ́ Monday, sorry ní everybody o, sorry. Agbẹ́sìn sórí, agbẹ́sìn ìhun la gbé sórí. Wọ́n máa ní ẹ má wo TV. Ìgbà àwọn náà máa wo TV. Ìgbà tó yá sí, àwọn tó ní ká máa wo TV mọ́, àwọn wo TV báyìí.
Fóònù ńlá ní mẹ́lọ́wọ́.
Wọ́n ní ká má máa gbàdúrà sómi. Àwọn tó sọ bẹ́ẹ̀ fún wa lọ́jọ́ kìíní àná sí, àwọn tí ń gbàdúrà sómi o. Wọ́n ní ẹ má gbàdúrà sí anointing oil, wọ́n ti ń gbàdúrà sí anointing oil o.
Ìtẹ̀síwájú dé ni.
So ẹ wá sọ gbogbo ẹ wá capital ìṣòro Nàìjíríà, ẹ wá ti mẹ́lẹ̀ wa. Mo ẹ wò agbára ń bẹ síbẹ̀, àmọ́ ẹ má sọ di full time. Ìwọ tó jẹ́ dókítọ̀, kí ló kí ó wúlò fún ìjọba mọ́ nìyẹn? Ó wúlò, wá sọ rẹ̀ di ipò, wá fún rẹ̀ nípò. Dókítọ̀ tó gbà yẹn ó kò wúlò fún yàn mímọ́. Ìgbà tí yàn bá ṣàìsàn ṣọ́ọ̀ṣì ẹ, èyí tó máa fi wọ́n mọ̀ògùn tó máa lò ó. Pásọ̀ tó jẹ́ dókítọ̀ mọ̀ògùn tó máa lò ó. Àwa máa sọ fọ́mọ jọ pé mọ́ mi wá, mi ìbá kú kárí mi lọ sí general hospital ni. Heart ikùn mi tu pílò, máa gbé pílò sẹ́yìn báyìí, méjì ni máa fi tẹ̀yìn. Tí ilẹ̀ bá ṣú, wàhálà dé bọ́ta mi. Gbogbo ẹni tẹ ní heart problem, ẹ lọ sí hospital o. Tẹ ní heart failure, ẹ lọ sí hospital. Ẹ má dúró pé holy water o. Pásọ yín lóògùn o, pásọ yín lóògùn. Mo wí mo ayé mi mo mọ̀ wọ́n. Pásọ yín lóògùn, tẹ́mi ò bá lóògùn, máa kú dànù. Tẹ́sẹ̀ mi wú, agbára ń bẹ o, ó ń bẹ. Wọ́n á máa lọ treat ara wọn London, wọ́n á wá dé, wọ́n máa sọ fún yín pé kẹ́ máa ń káṣífù wa kẹ́ fi pa orí yín. Ẹ ṣé olóòtú.
Àwọn èèyàn ti dìde ìrànlọ́wọ́ fún yín, ẹ ti bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú ara yín díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àjíǹde ara ó máa jẹ́.
Àmín sà.
Lára àwọn tí ẹ jọ jìyà lọ́gbà ẹ̀wọ̀n, ìyà ìmọ̀dí, òun ni ọkùnrin kan tó pẹ̀ jẹ́ Henry jẹ́. Nígbà tí ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀, tẹ́ ẹ rí i pé Henry ń jẹ̀yà lọ́gbà ẹ̀wọ̀n tàbí ní àgọ́ ọlọ́pàá, kí làwọn nǹkan tó wá sí yín lọ́kàn nípa ẹ̀?
Ẹ mo wò ó pé òun náà yẹ kó tẹ̀ sọ̀rọ̀ kó jẹ́ àǹfààní.
Lásìkò tẹ́ wà lọ́wọ́ ọgbà ẹ̀wọ̀n yẹn tàbí tẹ́ wà ní police station yẹn?
À ń jà ní o, ìjà ni, torí ẹnìkan tẹ̀ níyàn kan, ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀, à ń bára sọ̀rọ̀, ìjà ni. Òun máa ń rí wa gẹ́gẹ́ bí pé ẹ bí pé ẹ ìsí ẹ̀sùn tó wá wọn ò mọ̀, òun ṣe ọmọ ọjọ́, ọmọ olùjọ mímọ́ ni. So ó wá fi di pé àwọn wọ́dà wa pè wá pé a gbọ́dọ̀ bára wa jà, a gbọ́dọ̀ bára wa jà. Inú àwọn tó ń sọ pé bàbá sọ pé lọ́ọ̀yà gidi wà, bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà burúkú wà. Ṣèbí lọ́ọ̀yà ló gbowó lọ́wọ́ ti tèmi 980,000, tó dẹ̀ sọ pé ká sọ pé àmọ́ra wa, conspiracy. Àjà máa sọ pé àìká mọ́ra nínú à ká sọ pé àmọ́ra wa.
Wọ́n sọ fún yín pé kẹ́ ẹ Tẹ́ẹ̀sì mọ́ra rí.
Tá àmọ́ra wa, mo lè rí ẹ lọ́nà kí n sọ pé mo mọ̀ ẹ́, yóò ní pé ojú ọ̀rẹ́ mi. So mímọ̀ yàtọ̀ sí mímọ̀.
Ọ̀rẹ́ yàtọ̀ sọ̀rẹ́. Ó wá máa sọ fún wọn pé ká tó bá jẹ́ pé pásítọ̀ ló tún sọ fún mi pé kí n lè dànù, màá máa fògo fún pásítọ̀ yẹn. Wíwà láyé mi lónìí, Ọlọ́run àti ẹ̀bùn tọ́lọ́run fún mi, mo lè dànù ni, torí ìṣípayá tọ́lọ́run fi fún mi. So ọ̀lẹ ló ń ṣe ọmọ ìjọ mi láti gbàdúrà.
Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀yin ẹlẹ́yinjú àánú náà ni a lè rí kọjú sí pé kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́. A sì mọ rírì yín èyí tẹ́ ti ń ṣe. Ṣé tẹni tá ra kẹ̀kẹ́ márúwá fún ni ká sọ ni? Àbí tẹni tí ó di ẹni tó náà ní ṣọ́ọ̀bù tó ń tajà? Àbí ti àwọn tí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony tí à ń náwó àánú sí lóòrèkóòrè, sanwó school ọmọ wọn, raṣọ fún wọn, ràwé fún wọn, ṣètọ́jú àwọn tó wà ní ipò àìsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ra ẹsẹ̀ fún wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ká sọ ni. Ibi àtìlẹ́yìn yín náà ló fi ń ṣe é ṣe àti àtìlẹ́yìn Ọlọ́run, àbí tí àwọn akẹ́kọ̀ọ́ tó ní ìpèníjà ojú, àbí tí àwọn akẹ́kọ̀ọ́ tí ó ní ìpèníjà etí, àbí tí àwọn tó wà nínú àkéte àìsàn tó jẹ́ pé ẹ̀yin náà ni Ọlọ́run ń lò láti máa ràn wọ́n lọ́wọ́. A mọ rírì ẹ o, bẹ́ẹ̀ ṣe ń tì wá lẹ́yìn níkànnì Yorùbá Gidi TV.
Ẹ ṣé gan.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí ètò yìí jẹ́ ọ̀rọ̀ tó ṣeni láǹfààní tí mo sì mọ̀ pé ẹni bá létí tó mọ̀rọ̀ gbọ́, tó bá fọkàn tẹ̀ ẹ́, yóò ṣe láǹfààní púpọ̀.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun sir.
Ẹ ṣeun púpọ̀, Pastor Olúwafẹ́mi James Jimoh.
Jimoh, bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣeun sir.
So bẹ́ẹ̀ ṣe wá wà yìí, ṣé pásítọ̀ náà lẹ ṣì ń jẹ́ dàsìkò yìí?
Olúwa mi.
Ṣíṣe Olúwa ń tẹ̀síwájú náà lẹ́ ń sọ báyìí.
Iṣẹ́ Olúwa máa tẹ̀síwájú fún ìrírí fún àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n àti fún aláìní. Tí n bá tẹ̀ máa níjọ, mo ò ní jẹ́ pé mo jókòó sórí ọmọ ìjọ fún tithe and offering. Ká ń tó bá kójọ, ká lọ fi wọn àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Tá a bá yí ayé wọn padà, ìlú ayé padà o.
A jẹ́ pé bí ọ̀pọ̀ àwọn èèyàn bá lè dìde lónìí, àwọn tí wọ́n nífọ̀n lè kán àtàwọn tí wọ́n níjọ, tí wọ́n bá ń kọjá lọ sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á rí àwọn aláìmọ́mẹsẹ̀ gbàlà.
Yes, sir. Bẹ́ẹ̀ ni. Olúwa mi, olótù, tí ṣọ́ọ̀ṣì bá wá sí ọgbà ẹ̀wọ̀n pọ́n wá bẹ̀ wá wò, oúnjẹ náà wá fún wa jẹ. Ọjọ́ bá ti jáde báyìí, criminal wà ní wọn, criminal la jẹ́ níṣojú wọn. Gbogbo ẹnu fi ń sọ o, tó gbó better kẹ́ ẹ má lọ wù wá rárá, ẹ má lọ wù wọ́n. Pẹ̀lú oúnjẹ tẹ̀ ń fún wọn jẹ, àwọn ìṣẹ̀bí ìjọba ń fún wọn lóúnjẹ, ó better ẹ má lọ wù wọ́n. Àwa lẹ́lẹ́rìí.
Kí wàá ló yẹ káwọn ìjọ máa ṣe?
Ó gbọ́dọ̀ bá máa ṣàánú kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì pé ńgbà tí mo wà ní túbú ẹ yẹ̀ mí wò, ńgbà tí bí ń pa mí, ẹ fún mi lóúnjẹ jẹ, ńgbà tí mo wọṣọ ẹ daṣọ bò mí.
Tán bá lọ sí ọgbà ẹ̀wọ̀n? Kámákà máa gbóúnjẹ wá.
Ẹ má máa gbóúnjẹ lọ fún wọn.
Kí ni wọ́n ló yẹ kí wọ́n
Ẹ wá tó bá ti ń jáde, rehabilitation, wọ́n ṣe máa jẹ́ èèyàn. Ẹ kọ́kọ́ lọ́ọ̀jì wọn síbi kan ná. Ẹ máa kọ́ wọn jẹ́ criminal. Criminal yé change. Èmi wà pẹ̀lú àwọn Boko Haram, àjọ wà ní Nínú ọgbà ẹ̀wọ̀n.
Nínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n kó yín pọ̀.
Àwọn kó wọn pọ̀, wọ́n máa gbé wọn wá láti Ìsàfàrà. Mo mọ tán gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, nítorí pé ńgbà tí bá mú wọn tẹ́ fi wọ́n lẹ̀, tẹ́ bá fi wọ́n lẹ̀, wọ́n á tún lọ dà lóru. Kò sí orientation, kò sí.
Ẹni tí ò mọ̀ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n jẹ́ apààyàn lójú méjèèjì, wọ́n jọ máa jẹ pọ̀.
Olúwa o, Àwọn máa jẹ pọ̀, torí a máa sọ sórí oríṣiríṣi fúnra wa. Ibẹ̀ lèèyàn mi máa wọ pé òun á lọ gbẹ̀san. Ìgbà mìíràn mẹ́rin òun ní dáríjì. Nígbà wà lẹ́mìí dáríjì lálá máa dáríjì gbọ́n tó ṣẹ̀ wá. So àwọn ò sọ pé a máa ṣiṣẹ́ full time, bí a máa ṣe part time. Gbọ́n tó dẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́, bí ẹ fẹ́ ràn mí lọ́wọ́ láti lọ òkè òkun, ìwọ̀nba tẹ́ bá lè support wa fún ministry wa ò ní. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá tí mi ò mọ̀ rárá rárá rárá, Ọ̀túnba, mi ò mọ ibi tó wà báyìí. Bàbá yẹn sẹ̀lẹ̀ ló lọ, òun ló connect lọ́ọ̀yà yẹn mọ́ mi, Prince Adémọ́lá, Ọ̀túnba Adélẹ́yẹ. Mi ò mọ ibi tí bàbá yẹn wà. Bàbá yẹn sẹ̀lẹ̀ ní àgbà sẹ̀lẹ̀ ni, òun ló ràn mí lọ́wọ́ o, mo dúpẹ́ o. Àti gbogbo àwọn ẹlẹ́yinjú àánú àti ẹ̀gbọ́n mi Pastor Ezekiel tí Ọlọ́run lò láti fún ọmọ mi ní school tó ràn án lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ òun náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màmá mi tí ò fi àwọn ọmọ mi lẹ̀ nígbà tí màmá wọn gan gbé wọn lẹ̀. Ó du màmá mi ló tọ́jú ọmọ mi títí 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 tó fi dàgbà, títí tó fi dàgbà. Àbíyamọ tó tọ́ ni. Mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ nawọ́ sí mi, tẹ́ wà lókè òkun, tẹ́ ṣe gbọ́ pé mi, ẹ wò ó pé ta ni mo jẹ́, ẹ ta mí nù. Gbogbo àwọn èèyàn tó pè láti òkè òkun tí mo tiẹ̀ lérò pé mo tún lè rí bá pàdé mọ́ lórí ìkànnì yìí, wọ́n máa ṣe o, mo máa dúpẹ́ o, mo máa dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ pè, àǹtí Àdùnní, àbí ṣé mo pè dáadáa ṣá? Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Rótìmí Daniel, àǹtí Fúnkẹ́ Àṣekún, mo dúpẹ́.
Fúnkẹ́ Àṣekún. Àṣàbí Áfíríkà.
Àṣàbí Áfíríkà, mo dúpẹ́.
Bàbá wòlíì Àìkọrẹ.
Bàbá wòlíì, bàbá wòlíì, ẹ ṣé. Àti olóòtú Kúnlé Fásùgbà.
Ayàwòrán.
Ayàwòrán.
Kàbírù Àrẹ̀mú.
Edit.
Editor.
I throw salute. These are the woman rights of the year. Yorùbá Gidi. Tó bá rómi jẹ́ lójú yàn á nù. Ah, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń fún àwọn èèyàn l'award, ẹ fún wọn l'award o. Ẹ bá fún wọn l'award. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ blogger, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Torí iṣẹ́ lẹ̀ ń ṣe. Adú, mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́. Gbogbo àwọn èèyàn tí mo lérò pé ó lè pè mí, mo dúpẹ́. Títí kan àwọn casemate, àwọn schoolmate mi, St. Francis Grammar School. Ẹ really show love fún mi pé I am not a criminal, that you are discharged and acquitted. I'm so happy. Deputy Governor of Adamawa, I'm so happy. Thank you very much. He's my schoolmate, the General Overseer of Indeed Ministry in Delta State, Pastor John Mark. Thank you very much. Pastor Ezekiel, Look and Life Ministry, thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run lò láti sọ Pásítọ̀ Olúwafẹ́mi Jímọ̀ di èèyàn padà. Èèyàn náà ni wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tí wọ́n là kọjá yẹn, bí ẹlòmíì bá la ìlàjọ ẹ̀ kọjá, ẹ̀mí rẹ̀ ó sì bọ́ sí i. A bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó dá ẹ̀mí yín sí, tí ẹ tún fi láǹfààní àti rí àsìkò yìí.
Ẹ ṣeun. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé olóòtú.
A mọ rírì mọyì yín wípé ẹ jẹ́ èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run ní máa wo ọmọ ẹnìkejì rẹ̀ nínú ìṣòro tómi á sì máa jábọ́ lójú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wo fídíò yín tí wọ́n sì ń sọkún. Kì í ṣe pé nǹkan kan ń ṣe wọ́n, wọ́n ń sunkún wípé èèyàn kan ló larú tó le tó báyìí kọjá ni. Wọ́n ń sunkún nígbà tí wọ́n ń gbọ́ ìrírí yín wípé ha nínú ayé yìí náà. A dúpẹ́ fọlọ́run. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ Kàbírù Àrẹ̀mú tájọ ń ṣiṣẹ́ papọ̀ tó jẹ́ kí kinní ìrọ̀rùn láàrin àsìkò iṣẹ́ ìwádìí yìí àti ìlọsókè sódò. Lóòótọ́ ó ná wa lówó, ṣùgbọ́n owó yẹn kéré nínú wàhálà àìsùn àìwo ìrìnkèrindò káàkiri. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń kó wa yọ lọ́wọ́ àwọn míì tí wọ́n ń bínú, nítorí pé ẹni inú ń run kò pọ̀ bí ẹni inú ń bí. Ẹni inú ń bí kò lè kọ̀ láti bí ni lulẹ̀. Ní Yorùbá ṣe máa ń pé ẹni ebi ń pa kò pọ̀ bí ẹni inú ń run.
Bẹ́ẹ̀ni.
Ẹni inú ń run kò pọ̀ bí ẹni inú ń bí. Ẹni inú ń bí kò lè kọ̀ láti bí ni lulẹ̀.
Láti bínú lẹ̀.
Ọmọ aráyé ò sì ní bì wá lulẹ̀.
Àmín àṣẹ.
Ẹ jẹ́ ká máa ṣe rere o. Ètò wa kò wà láti fojú ẹnikẹ́ni gbolẹ̀. Ètò wa ò sì wà láti bà ẹnikẹ́ni lórúkọ jẹ́, ṣùgbọ́n láti gbọ́ ìrírí látẹnu àwọn èèyàn tí wọ́n ti la àwọn nǹkan kan kọjá ká lè rẹ́kọ̀ọ́ kọ́. Fún àpẹẹrẹ, nínú gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe nínú ìrírí ayé yín, mo rẹ́kọ̀ọ́ kọ́. Ẹ̀kọ́ kan tí mo rí kọ́ ni pé bí a bá rí nǹkan kan tàbí àṣírí kan, gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ, ìyẹn ni. Ṣùgbọ́n nígbà míì tá a bá rí Ó dáa ká wí, ṣùgbọ́n ká mọ ibi tá a fẹ́ wí sí, ká mọ ibi tá a fẹ́ sọ sí. Ẹ̀kọ́ mi tí mo tún kọ́ nínú ìtàn ayé yín ni pé ẹ sọ wípé ẹ láǹfààní àti rí Gbàdàmọ́sí CSO fún Dr. Olúkọ̀yà ní ọ̀dọ̀ bàbá aláwo lásìkò tẹ́yìn wá wo ẹni tẹ́ ẹ ní kó bá yín kan ilé, tẹ́yìn ò tiẹ̀ mọ̀ pọ́ mọ́ bàbá aláwo ni. Ojú wa ṣe mẹ́rin, ojúkojú, ẹnu rí dẹ́ẹ̀rẹ̀dẹ́ẹ̀rẹ́. Ẹ wí pé lẹ́yìn ìgbà tó lọ tán, ẹ wá wò pé ó sì wù yín kí wọ́n transfer yín kúrò látògbómọ̀ṣọ́ lọ sékòó, nítorí pé Èkó nìyàwó yín wà, ẹ lè máa láǹfààní àti ríra lásìkò lásìkò dípò kẹ́ ẹ máa wá láti Ògbómọ̀ṣọ́ sékòó lọ́sọ̀ọ̀sẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni olóòtú.
Ẹ wá wò pé CSO Dr. Olúkọ̀yà ẹ máa ń láǹfààní àti rí bàbá dáadáa, tẹ́ ẹ bá fún ní lẹ́tà yín, á lè bá yín fi jíṣẹ́, á tún fẹnu sí i.
bàbá Bẹ́ẹ̀ni.
Àbí ǹtẹ́ ní lọ́kàn kan yẹn?
Tí mo ní lọ́kàn nìyẹn.
Wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, òun ti béèrè fún nǹkan kan lọ́dọ̀ tiyín wípé kẹ́ ẹ panu mọ́. Ẹ̀yin náà tún wò pé tẹ́ ẹ bá fún ní ẹ̀yin òwú ẹ kò sí wàhálà, kí ni èrè tẹ́ fẹ́ jẹ níbi pé kí àṣírí ẹ̀ tó?
Yóò ràn mí lọ́wọ́.
Ẹ ok, ẹ kó ràn yín lọ́wọ́ kó gbé ìwé yín dé
ọ̀dọ̀ bàbá kíákíá.
Ìyẹn tó jẹ́ ẹ̀kọ́ mi.
Ẹ ṣé olóòtú.
Àjọkẹ́kọ̀ọ́.
Akẹ́kọ̀ọ́ o.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá